Wọ́n láwọn ká ọ̀nà tí wọ́n lẹ́nu ọ̀bùlọ̀ wọ́n ní kí ló ṣẹlẹ̀ ní wàá jẹ́ ojú ọpẹ́ bá sí tẹ́mì. Ayọ́pẹ́sẹ̀ kọ́kọ́ nínú oníbùjì. Wọ́n rí pé àwọn ọlọ́pàá máa ní o. Àwọn gbófinró, àwọn agbófinró, wọ́n ní kẹ́mi ìbọ̀dì kó máa dúró. Wọ́n ṣe sọ́bà ń sáàṣì. Wọ́n ṣàrí pé mo kàn súnmọ́ wọn ni. Èmi ò bá àbí ayan wọn.
Farabalẹ̀.
Ọ̀rọ̀.
Farabalẹ̀, ẹyẹ máa kàn. Láti nígbà gbọ́.
Ìjọ súnmọ́ wọn, wọ́n lè ta lélẹ́yìí. Wọ́n náà máa lẹ́ẹ̀tì. Èyí tí ò fẹ́ lọ́dà Sunday nínú wọn, ó ti kọ́kọ́ ń gara. Mo lè mi lọ yá máa ṣe é ṣe é kọrin. Wọ́n bẹ̀rẹ̀ sí kọ investigator lórí ọlọ́pàá.
Bóyá.
Ó bẹ̀rẹ̀ sí kọrin ọ̀hún yá máa ṣe é ṣe òrírí láyé. Ó lóun ò rí mi rí, òun máa ń gbọ́ lórí rédíò nínú tẹlifíṣàn. Ó ní mo máa ń kọrin làákàyè gan. Wọ́n jẹ́ kó yẹ pé mo ń láti kọrin làákàyè ayan mọ́. Orí Bárúnà Ṣọlá Bàbá Gani àgbà Ìjẹ̀bú Igbó ni wọ́n, ọmọ Ìjẹ̀bú máa ń ní agbọ́gbé. Kò sọmọ náà ní Nàìjíríà yìí. Ta ló ń kọrin tó Haruna Ìṣọ̀lá o? Ẹ wo bá mi Àyìndé wá sí Ìjẹ̀bú ní.